Ó yá lọ kí màmá dáadáa. Olúmídé.
Olúmídé.
Olúmídé ìyàwó ẹ̀ náà.
Olúmídé
Ìyàwó rẹ̀. Ó yá gbọ́ wọn fún ìyá.
Olúmídé.
Màmá.
Adékèbó.
Ọpẹ́ ní fọ́lọ̀ bá fún ìlà láyọ̀.
Ọjà pẹ̀lú.
Ẹlẹ́.
Àkàndé Olúmi ìtúndé ọmọ adújẹ lẹ́wù. Ẹkú àti
Ẹ̀sán.
ẹ̀ tí ẹ máa di ẹgbẹ́ mọ́ ni mọ́. Nítorí Ọlọ́run.
Orí náà láti wá àwọn.
Ẹ̀lẹ́. Olúwa dà mọ́ sí ẹ̀mí sí ẹ̀mí fọwọ́ lọ́wọ́ ọwọ́ kan ní yín tẹ̀ ọ́ ẹ̀ sóríire o. Ẹ̀lẹ́. Ẹ̀ tó mi gbé.
Àmín, àmín.
Agbára Ọlọ́run. Ọkọ̀ kan yóò ní ṣáájú.
Àmín.
Ẹ̀yẹ́ ìyàtọ̀ ńlá kò ní. Ẹ́ ẹ̀lẹ́. Kọjá. Ọkọ̀ tí mọ́jú bíi màdìmàdì. Ìyá mi jáwèé lónìí báyìí. Ẹ ojú wọn mọ̀ wọn ò kí mi. Àti ẹ̀sìgbé ètò lòun ọmọ ní táwa ní òsì mọ̀. Fẹ́ràn mi. Àjọkẹ́. Ilẹ̀ ọmọ ẹ̀bọ́n ń ta.
Àbí ìjẹ̀dá.
Ọmọ òta ọjà. Ọmọ olúkálukú jẹ̀yẹ́ ẹ̀ lójú.
Orí girama.
Ọkọ̀ wa àti èsì máa lónìí lẹ́kọ̀ọ́ kàtẹ́ lẹ́yìn. Ẹ̀lẹ́. Ló sẹ́yìn lọ. Ọ̀dà.
Ǹjẹ́ pé múra yín fún yín wọ́n máa yá. Wọ́n fídíò rẹ̀. Ebi kò ní wọ́n hàn pé wọ́n wọ́n darí àwọn wọ́n sì. Ìyá mú bọ́ọ̀lù wá. Ṣẹ́ni. Màmá, agbọ́sẹ̀ mú ṣẹ́ni.
Òmùsẹ̀lẹ̀ wá kọ̀ọ̀bá ya fọ́tò.
Yóò yà fọ́tò.
Kọ̀ọ̀bá ya fọ́tò.
Ìyá sọ̀rọ̀ màá ṣe mú wá.
Òṣèlú náà bá ya fọ́tò. Kọ́dà wọ́n bàbá yẹ kí èso ó lè.
Ó ti lẹ.
Ṣé ẹ ti fọ́tò kà ní? Wọ́n ní wọ́n kà láwọn ọmọ ya fọ́tò bàbá ti fàájì ta.
Mo bínú èdè mi mú wá mo bínú bọ́ọ̀lù àti mo bọ́ọ̀lù nílé. Lè bá. Kéré náà
Ọ̀dà.
Láti dá sí. Bọ́lẹ̀. Ṣé ká gbé bẹ́ẹ̀?
Ọ̀dà.
Irú kí wá ní ẹ̀ wá dé màtí ní ó lè fi lọ bàtà fẹ́ràn.
Tí a bá ti wí tẹ́lẹ̀, àwa náà. Àwọn ní láì tọ́pù láti àgbè tọ́pẹ́. Láti tọ́pẹ́.
Owó ìyá wájú àgbẹ̀ náà. Pọ́ọ̀sì náà.
Ṣé bá ti jókòó náà ní àbá máa kí wàá máa lọ.
Ẹ wọ bàtà yẹ wọ bàtà.
Agogo. Gbogbo ló wà nílé.
A kú ọjọ́ ìsinmi ẹ̀ní, ọjọ́ ìbí ẹ̀ní, ẹ̀mí wa yóò sọ̀pọ̀lọpọ̀ rẹ̀.
Ìsinmi. Àmín.
Ẹ jọ̀ọ́ mọ́mì, a fẹ́ kẹ́ dárúkọ yín fún àwọn tó wà nílé.
Oyèrónkẹ́ Fóyèwá.
Oyèrónkẹ́ Fóyèwá. Ẹ jọ̀ọ́ mọ́mì, wá rí i pé a ti wà ní ìwà láti ibi wákàtí kan sẹ́yìn tí àwọn èèyàn lọ tí wọ́n ń bọ̀ lórí ọjọ́ ìbí yín. Ẹ jọ̀ọ́ mọ́mì, ẹ máa tó ọmọ ọdún mélòó báyìí?
Láyé ìgbà tiwa kò síwèé ọjọ́ ìbí, kò sọ́sibítù ńgbà náà, kò sọ́sibítù.
Ṣùgbọ́n ẹ tó ọmọ ọdún mélòó báyìí mà? Gẹ́gẹ́ bí kábí mọ̀ pé 80 ọdún ni mò ń ṣe ní o, 70 ọdún ni mò ń ṣe ní o.
Ní a lè pè lọ́gọ́rin náà, tàbáyé ọgọ́ ká pè lọ́gọ́rin.
80 ọdún, that's 80 years kọ́ ẹ̀ lédè olóyìnbó.
Ká pè lọ́gọ́rin.
A kú oríire náà. Ọlọ́run alọ́rẹ̀ mi yín fún wa.
Àmín.
Ẹ jọ̀ọ́ mọ́mì, báwo inú yín ṣe dùn tó lẹ́nìí?
Inú mi dùn gan-an. Inú mi dùn. Kódà n ò mọ̀ pé ó pàtàkì tó yìí. Ìsọ tó ń sọ ni pé kí wọ́n bá àwọn ọmọ òun ya fọ́tò. Èmi ò mọ̀ pé nǹkan rẹpẹtẹ báyìí ni.
Olúwa ṣe.
Inú mi dùn, ayọ̀ mi sì kún.
Olúwa ṣe.
Ọmọ òṣèlú ẹ̀ fóònù náà.
Àmín Kristi.
Kò ní táwọ́ náà, kò sì ní tọrọ jẹ, kò sì ní dààmú.
Àmín Kristi. Àmín Kristi.
Tọmọtọmọ rẹ̀, tayataya, gbogbo wọn pátápátá ni ọ̀pẹ́ nìkankan. Wọn ò ní fojú sunkún ọmọ wọn o.
Àmín Kristi.
Wọn ò ní dààmú o.
Àmín Kristi.
Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ò ní di tiwọn o. Wọn ò ní rógun kó ní owí tiẹ̀.
Àmín Kristi.
Lágbára Ọlọ́run.
Ẹ á rí i pé ìrìn àjò 80 ọdún kò ń ṣe kékeré mọ́ mi wá. Nígbà tí ẹ ti dé láyé, nígbà tẹ wà léwe, ó láwọn tẹ ti jọ ṣe wé, gbàyẹ tó dàgbà yẹ tó wọlé ọkọ náà. Àwọn irú àwọn ìrírí wo lẹ ti rí tẹ́lẹ̀ fi gba àwọn ọmọ yín nímọ̀ràn?
Ọtí ẹ̀rí rírí tọ́pọ̀ gan-an. Mo láti kékeré, láti ìgbà mo ti wọlé ọkọ ni mo ti ṣe déédéé olóbìn pípọ̀. Àwa méje ni wá.
Ẹ̀yin méje.
Bẹ́ẹ̀ ni, níbi mo tún wà báyìí náà ní ìṣe àwa méje làwa náà. Àwọn bíi mẹ́rin àbí mẹ́ta ló ti kú nù wa, àwa yòókù sì wà báyìí. Ìyànjú mi sáwọn ọmọ mi ni pé ẹni ọba mú wà tèmi tí mo fi kọ́ kò ní dààmú ní ọkọ.
Àmín Kristi.
Torí sùúrù ló ń gbogbo. Téèyàn bá ní sùúrù, ó káyé já. Ṣùgbọ́n téèyàn ò bá ní sùúrù, yẹ̀yẹ́ ni. Títí kò ní ní ọmọ bọ́ hàn, títí kò ní ní ọmọ bọ́ hàn. Ṣùgbọ́n téèyàn bá lè ní sùúrù, yóò jèrè rẹ̀. Torí mo ti jókòó yìí, téèyàn bá pé mo lè bímọ lóde ilé ayé mi, làá pè ọmọ pa. Olúwa sì ṣe é, mo dúpẹ́ gbọ́ Jésù, mo yìn ọ́ o, mo yìn ọ́ o. Kò sì síbi wọ́n dé lásìkò ìgbà náà, wọn á lọ́mọ rè é. Máa kí n máa bí wọn lásìkò di ètò. Kí n máa gbàdúrà kọ́ lọ́mọ fún mi ń gbàgbé ìsinmi. Àlọ́dà ń bọ̀ bá tọ́lọ̀ náà lọ́rùn o. Ó pèsè fún mi, Olúwa sì ṣe. Wọ́n lọ́mọ tóbi tó tún fa fúnra ẹ ló tún dára rẹ dúró pé ó ti tó. Bẹ́ẹ̀ náà ló sì rí lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ló rí. Olúwa ṣe o, ó sì ṣe yanu.
Ẹ jọ̀ọ́ mọ́mì wa, a rí i pé ìrìn àjò ilé ayé yìí ogun ni.
Bẹ́ẹ̀ ni.
Àwọn bí àwọn ìṣòro wo lẹ ti là kọjá nígbà tẹ wà ní èwe àti ìgbà tẹ wà nílé ọkọ?
Irú ìṣòro tí mo là kọjá náà mo ń sọ fún yín pé ìṣòro àwọn olórogún, téèyàn ò bá ní sùúrù yóò fẹ́ lè sá kúrò nílé ọkọ. Ṣùgbọ́n téèyàn bá láforítì, tó lè forítì, tó lè forí rọ, yóò jèrè rẹ̀, yóò sì dúró tọmọ rẹ̀. Kò ní máa bí kan sí nǹkan, máa bí kan sí nǹkan, máa bí kan sí nǹkan. Sùúrù là á fi lo ilé ayé. Téèyàn bá lè ní sùúrù, ohun gbogbo yóò sùn bọ̀. Ṣùgbọ́n téèyàn ò bá lè ní sùúrù, yóò kàn máa lọ káàkiri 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 ṣá. Sùúrù la fi gbélé ayé o.
Ẹ mọ́mì wa, a rí i pé gbà tí ẹ délé ayé nígbà yẹn lọ́hùn, mi rò pé ẹ̀sìn Christian ti gbilẹ̀ tó báyìí.
Gbilẹ̀ tó báyìí.
Ẹ jọ̀ọ́ máa, irú inú ẹ̀sìn wo ni wọ́n bí yín sí gbà yẹn lọ́hùn?
N ò tiẹ̀ lè pé wọ́n bí mi inú ẹ̀sìn kankan. Torí mi ò lóṣù ṣàgbọ́dọ̀ sí dátọ́yà, ìyá mi gan ọ̀dá. Mo sára sáwà náà ni. Ṣùgbọ́n àwọn bàbá bí àwọn bàbá ìyá, wọ́n á máa ṣe eégún, wọ́n á máa ṣòṣo, kò sí òòṣà tí wọ́n ṣe, tí wọ́n èé ṣe. Àkà máa bá wọn ṣe náà ni. Ṣùgbọ́n gbòódú là fúnra wa. Ẹ̀sìn ìgbàgbọ́ wa kò jinlẹ̀ ńgbà ọmọge. Ṣùgbọ́n ńgbà mo délé ọkọ tàkọ́kọ́, Àwọn náà ṣẹlẹ́sìn gbàgbọ́ títí tí mo kú òun bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbà mo wá débi mo wà lónìí yìí ni wọ́n á mú mi di òríjínà náà gbàgbọ́. Olúwa ọmọ yẹsẹ̀ mi kúrò títí tí mi èrè bá.
Àmín Kristi. Ẹ jọ̀ọ́ mọ́mì, ṣé ẹ lè mọ iye ìgbà, iye ọdún tí ẹ di Christian fún wa?
Ní ọdún tí mo di Kírísítẹ́nì.
Di onígbàgbọ́.
Tí mo ti kúrò ní ọkọ tàkọ́kọ́ tí mo kó lẹ́ iṣẹ́ lẹ́ẹ̀kejì ni mo di Kírísítẹ́nì. Kìí sọ̀rọ̀ ogún ọdún, kìí sọ̀rọ̀ ogún ọdún ní ìsìn, kìí sọ̀rọ̀ 40 ọdún tí mo ti di gbàgbọ́ wọn ṣẹ̀ṣẹ̀ dá. Gbàgbọ́ ni mí títí láti Ògbómọ̀ṣọ́ tí mo dọ́yọ̀ yìí, mo sì ti dọ́yọ̀ yìí náà ní ìsìn, kìí sọ̀rọ̀ 20 ọdún mọ́.
Wẹ́ àdúpẹ́ fọlọ́.
Olúwa
Torí ìtàn tẹ́ ń sọ yìí, ìtàn dáadáa ni. Ọlọ́run aláàánú ọlọ́jọ́ òní kò sí jẹ́ kí ìtàn náà kó dìkorò fún yín.
Àmín.
Ọ̀rọ̀ pọ̀ tẹ́ máa bá wa sọ, ṣùgbọ́n.
Pastor. Thank you, sir. Mommy. Daddy.
Pẹ̀lú owó màmá wà tẹ́lẹ̀ ní ẹ̀ lè rí mi. Ẹ lè rí mi bá ní mo wá ẹ̀ lè jáde.
Always.
Ẹ lè rí mi bá ní mo wá. Àmì Sunday ni wọ́n ti Sunday school. Àmì èrí mi Sunday school mọ́. Wọ́n kọjú.
Fún màmá wa láti rí irú àkókò bí ilé.
Ní ká gbàdúrà. Ṣe ìyá ńlá yìí. Ògo ni forúkọ yín bàbá, ẹ̀gbọ́n fẹ́ wọ Olúwa. Ògo ni forúkọ yín bàbá, ẹ̀gbọ́n fẹ́ wọ Olúwa. Dúpẹ́ fún gbogbo tí wọ́n ti ń sìnrìn àjò náà bọ̀. Dúpẹ́ fún gbogbo àwọn ìpèníjà ẹ̀sán tó fẹ́ mú wọn borí. Ẹ ṣe ìgbàgbọ́ pé àti wa. Ilé ìlàkójọ ní àṣálẹ́ yìí láti fi ọpẹ́ ògo àtọlá fún orúkọ yín. À ń lọ ẹ̀ṣẹ̀ alága láàárín wa. Ẹ mẹ́rin láàárín wa o. Ká lè rí lójúkorojú. Gbogbo àti di ẹni ìbùkún fún ní orúkọ Jésù Olúwa wa.
A ó kọ nínú ìwé orin wa ní 472. Àfọpẹ́ fọ́lọ́run. A tún kọrin tá a máa ń kọ nígbà tí a bá bí ọmọ tuntun. Nígbà tí màmá wa sì wà láyè síbẹ̀, torí ọpẹ́ ni sí Ọlọ́run lókè ọ̀run. Lọ́kàn àti lọ́hùn wa, ẹni sun ìyanu nínú ẹni tí aráyé ń yọ̀, jẹ́ ká kọrin. Ọpẹ́ fọ́lọ́run. Lọ́kàn àti lọ́hùn wa.
Lọ́kàn àti lóhùn wa, ẹni ṣohun yanu nínú ẹni tàráyé.
Ayọ̀ tí kò lópin.
Ayọ̀ tí ọ̀run bọ̀.
Bẹ́ẹ̀ ló wà nísinsìnyí.
Bẹ́ẹ̀ ló wà nísinsìnyí.
Bẹ́ẹ̀ ni yóò wà láéláé.
Bẹ́ẹ̀ ni yóò wà láéláé.
Àmín. Orí 146. A ó sì kà láti ẹsẹ̀ àkọ́kọ́ títí dé ìkẹfà. Psalm 126 verses 1 to 6. Nígbà tí Olúwa mú ìkólọ Síónì padà, wọ́n wí nínú Olúwa mú ìkólọ wa padà bí ìsàn omi ní gúúsù. Àwọn tí ń fi omijé fún irúgbìn yóò fi ayọ̀ kórè rẹ̀. Ẹni tí ń fi ẹkún rìn lọ, tí ó sì gbé irúgbìn lọ́wọ́, lóòótọ́ yóò fi ayọ̀ padà wá, yóò sì ru ìtì rẹ̀. Kí Olúwa kí ó bùkún ọ̀rọ̀ rẹ̀ ní ọkàn wa. Ẹ jẹ́ kí a jókòó. Olúwa gbé orúkọ yín ga nítorí pé ẹ dára sí wa. A dúpẹ́ fún ìgbésí ayé màmá wa. A dúpẹ́ fún ìgbésí ayé àwọn ọmọ. Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
A dúpẹ́ nítorí pé a lè péjọ papọ̀ lénìí láti tó dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn nǹkan tí ẹ ti ṣe fún wa látẹ̀yìnwá. Lórúkọ Jésù, Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
A gbàdúrà níwọ̀nba ìwọ̀n ìyànjú díẹ̀ tá a gbára wa lórúkọ gígùn tí Ọlọ́run fún wọn, àti fún àǹfààní wípé wọ́n rí àwọn èèyàn tí wọ́n yí wọn ká nígbà tí wọ́n sì di irú ọjọ́ báyìí ní ilé ayé. Oore ọ̀fẹ́ tí ò kọ́ mọ̀ ni, oore ọ̀fẹ́ tí ò kọ́ mọ̀ ni. Tá bá ṣàkíyèsí àwọn tó rí nǹkan jẹ láti kékeré tí ìyà ò jẹ wọ́n, tí wọ́n lọ sọ́tún lọ sósì, tí wọ́n ní lákòókò tán nílò medical care, wọ́n attend sí wọn oríṣiríṣi, ṣùgbọ́n wọn ò lè rírú ọdún báyìí nítorí pé a fún wọn ní oore ọ̀fẹ́ rẹ̀. Tí ọmọ wa bá wo ẹ̀yìn wò, tí wọ́n bá wò yí pé èmi tí mo dìrí láti bí, tí mo lè nírú oore ọ̀fẹ́ bí eléyìí, wọ́n mọ̀ yìí pé lóòótọ́ ó yẹ kí àwọn Ọlọ́run sì fún wọn ní ọmọ. Ṣùgbọ́n wọn ò ní rò lọ́kàn wípé nígbà tó bá yá báyìí làwọn ọmọ mi ó ṣe fún mi, irú ilé táwọn ọmọ mi ó kọ́ ní, irú ibi tí wọ́n fi mí sí leléyìí. Rárá, wọn ò ní rò lọ́kàn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bó ṣe rí fún àwọn ọmọ Ísírẹ́lì, ó dàbí ẹni wípé wọ́n ń làálàá nígbà tí Olúwa dá ìkólọ wọn padà. Kí màmá wa tó lè rántí ìyà tí wọ́n ti jẹ sẹ́yìn ní ìsìn, wọ́n máa rántí àwọn oore ńlá tí Ọlọ́run ti ṣe fún wọn. Kí wọ́n tó lè rò wípé nǹkan báyìí lójú mi sì rèé ní ọkọ o, nígbà tí mo sì ń dàgbà tí mo fẹ́ yàn nǹkan báyìí ni mo rí o, nígbà tí mo ń bímọ nǹkan báyìí ni mo là kọjá. Kí wọ́n tó lè rò ó, wọ́n ti rò wípé Ọlọ́run ti, wọ́n ti rò lẹ́ẹ̀kan sí wípé Ọlọ́run ti ṣe ohun ńlá fún. Wọ́n wí nínú àwọn kèfèrí pé Olúwa ṣe ìyàlẹ́. Mo mọ̀ wípé àwọn tó jẹ́ wípé wọ́n fi àárọ̀ wọn ṣeré, tí wọ́n ká tọmọ fún, tí wọ́n wí pé máa bá tiẹ̀ lọ, tó bá wù ọkọ̀ ọ̀dà, táwọn náà bá tiwọn káàkiri, tí wọ́n sì dọjọ́ ogbó, tí wọ́n bá rí yín, wọ́n mọ̀ wípé lóòótọ́ Olúwa ṣe kíni, Olúwa ṣe òun ńlá fún yín. Bẹ́ẹ̀ náà la rí ní ìbàyí bó ṣe rí fáwọn ọmọ Ísírẹ́lì nìyẹn. Wọ́n tẹ̀síwájú láti máa ṣe ìfẹ́ Ọlọ́run. Lóòótọ́ wọ́n jìyà fún ẹ̀ṣẹ̀ wọn, ṣùgbọ́n ó tó àkókò kan tó jẹ́ wípé nígbà tí Olúwa dá ìkólọ wọn padà, ó wá dàbí ẹni pé wọ́n ń lálàá. Àwọn èèyàn wà ń wò wọ́n wípé bó ni tàwọn ẹ̀yà yìí ṣe jẹ́ láàárín gbogbo àwọn ẹ̀yà, bó ni tí wọ́n ṣe rí, wọn ò mọ májẹ̀mú Ọlọ́run tí àwọn baba ńlá baba wọn tí wọ́n ṣe kíni, tí wọ́n ti gbà sílẹ̀ fún wọn. Bẹ́ẹ̀ náà lẹ́yìn náà sì ṣe ní ìsìn, ẹ̀yin náà ti fara da ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Àwọn ọmọ yín wá ṣe kíni, wọ́n ń jẹ ìgbádùn rẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n sì ń dúpẹ́ lọ́wọ́ yín. A nílò láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹsẹ̀ kẹta sọ wípé Olúwa ṣe ńlá fún wa, nítorí náà àwa ń ṣe kíni, àwa ń yọ̀. So ìdí ọpẹ́ wa ní ìsìn kò ń ṣe wípé bóyá wàhálà kan ṣẹlẹ̀ o, à ń sáré lọ sí hospital o, à ń ṣe wàhálà káàkiri o, à ń gbé màmá káàkiri o. Rárá, lọ́yìn pá ń gbé màmá káàkiri ní ìsìn àní dúpẹ́, àmọ́ wá bí wọ́n ṣe gbádùn ni. Ṣùgbọ́n màmá ni wọ́n tún dúró káńpé yìí ní ọ̀pọ̀lọpọ̀ ọdún tí wọ́n ti lò ní ilé ayé. Now, ìpèníjà tí mo wá ní fún màmá òun náà ni wípé nítòótọ́ Olúwa ti ràn yín lọ́wọ́, Olúwa ti ṣe yín lóore láàárín àwọn ẹlẹgbẹ́ yín.
Tẹ́ ẹ bá wò sẹ́yìn, àwọn tẹ́ jọ jẹ́ gbé ọ̀pọ̀ mọ́, Olúwa ti ṣe yín lóore. Ìpèníjà náà ló wá wà nínú ẹsẹ̀ ìkẹrin yẹn. Ó ní Olúwa, Olúwa mú ìkólọ wa padà, Olúwa mú ìkólọ wa padà bí ìsàn omi ní gúúsù. Bí Ọlọ́run ṣe ràn yín lọ́wọ́ gẹ́gẹ́ bí ìyá àgbà nínú ilé, bẹ́ẹ̀ náà ni ní ọkàn yín kí ẹ máa bi Ọlọ́run ní gbogbo ìgbà fún àwọn ìran yìí àti fún àwọn ọmọ yín wípé tó Olúwa ràn àwọn náà lọ́wọ́ kí wọ́n lè ṣe kíni, kí wọ́n lè ṣe tó yẹ kí wọ́n ó ṣe. Àwọn ọmọ Ísírẹ́lì wọn ò wí pé Olúwa ti dá ìkólọ wa padà, ká wá máa ṣe nǹkan tó wù wá lókù báyìí. Olúwa ti ràn wá lọ́wọ́, ká máa ṣe nǹkan tó wà lókù báyìí. Ṣùgbọ́n wọ́n wò wípé Olúwa mú ìkólọ wa padà gẹ́gẹ́ bí ìsàn omi ní gúúsù, gẹ́gẹ́ bí ìgbàanì. Tá a bá wò nísìn, àwa tí a jẹ́ ọmọ kéékèèké àti ọ̀dọ́ tá a tẹ̀ ń dàgbà, ojú tá a fi máa ń wo àwọn arúgbó wa ni wípé tí wọ́n bá ti ń dàgbà, wọ́n ní à ìyá àjẹ́, ta ni ó lọ kí? Ìyá àgbàlagbà, ta ni ó lọ kí? Ta ni ó jẹ́ pé ìyá ti bá tiẹ̀ débì kan, jẹ́mi náà ṣe kíni, jẹ́mi náà bá life mi lọ. Ojú tá a fi ń wò nìyẹn. Ṣùgbọ́n lọ́kàn àwọn àgbàlagbà, ó yẹ kí àwọn àgbàlagbà náà máa bi Ọlọ́run fún àwa ọ̀dọ́ ọ̀sìn wípé kí ojú wa kó lè ríran kedere. Bí ojú ẹ̀yin ṣe rí tẹ́ ẹ tọ́jú àwọn òbí yín, táwọn ọmọ yín náà sì ń tọ́jú yín, kójú àwọn ọ̀dọ́ ọ̀sìn náà sì sí sí. Àwọn oríṣiríṣi nǹkan ni ó wà yíká yín tẹ́ wò wípé Olúwa mọ̀mọ́ dá ìkólọ wa padà. Nígbà tá a wà ní kéékèèké, nǹkan ò mọ̀ rí báyìí. Nígbà tá a ń dàgbà, oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀ ń sìn. Tá a bá rí nǹkan tí àwọn ọ̀dọ́ ń dánwò, a rí àwọn alápẹ̀rẹ̀ bíi Anna nínú Bíbélì. Wọ́n sọ nípa Anna tó wà nínú Lúùkù orí kejì. Bíbélì sọ wípé òun tiẹ̀ jẹ́ opó fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, about 44 years ló fi jẹ́ opó. Ṣùgbọ́n kò kúrò ní tẹ́ḿpìlì, níṣe ní ń bẹ Ọlọ́run wípé Olúwa jẹ́ kí olùgbàlà kó dé. Olùgbàlà tó ti ṣètò fún Ísírẹ́lì, Olúwa jẹ́ kó dé. Títí tí olùgbàlà fi dé, kò rí ikú. Màmá, ẹ̀yin náà gbọ́dọ̀ máa bi Ọlọ́run títí di ìgbà tí ọlọ́jọ́ fi dé. Torí olùgbàlà yín ń bọ̀, kò sẹ́ni tọ́rọ̀ ìgbà tí ó dé. Àgbàdo àkẹ́ ẹ lọ, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ kan tó korò ní wípé ọjọ́ kan ó jẹ́ ọkàn olùgbàlà ó ṣe kẹ́ni yóò dé. Ẹ gbọ́dọ̀ máa bẹ̀ yẹn nígbà tí mo bá ka kan Hánà yẹn gbà mí, máa wò wípé á Ọlọ́run máa ràn àwọn ilé lọ́wọ́. Simeon náà, Simeoni náà ni nínú ìwé Lúùkù orí kejì náà ni òun náà kú. Ẹ bọ́ sí ọwọ́ ọ̀tún rẹ̀, jẹ́ n lè bá ìjọba àwọn ọmọ mi o, tẹ̀síwájú láti máa ràn wọ́n lọ́wọ́. Fún àwa náà, àwa tá a wá jí ọ̀dọ́, tá a sì ń dàgbà, tá a jí ọmọ tí a wà lẹ́yìn màmá wa, ìpèníjà tí mo ní fún wa ó wà ní ẹsẹ̀ ìkarùn-ún àti ẹsẹ̀ ìkẹfà. Bíbélì sọ ní ẹsẹ̀ ìkarùn-ún, ó ní àwọn tí ó fi omijé fún irúgbìn yóò fi ayọ̀ ìkórè. Ẹni tí ń fi ẹkún rìn lọ tó sì ní irúgbìn lọ́wọ́, lóòótọ́ yóò fi ayọ̀ padà wá, yóò sì ru ìtì rẹ̀. Àkókò tí èèyàn máa ń ṣe àjọyọ̀ ó yàtọ̀ sí àkókò téèyàn máa ń ṣiṣẹ́. Àkókò ìgbà ọ̀dọ́ èèyàn, àkókò iṣẹ́ ló yẹ kó jẹ́. Wọ́n mọ̀ wípé tó bá jẹ́ pé màmá wa yìí nígbà tí wọ́n wà lọ́dọ̀, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ká ní wọ́n ti ṣeré ni, ó ṣeé ṣe kí irú ọjọ́ òní ọmọ wáyé. Ó ṣeé ṣe kí irú ọjọ́ òní ọmọ wáyé torí pé nígbà tí wọ́n wà lọ́dọ̀ wọn ò palẹ̀ mọ́ dáadáa. Bá a ṣe rí ní agbègbè wa káàkiri. Àwa náà táyé Ọlọ́run ràn wá lọ tá a sì lókun ní ìsìn láti lọ sọ́tún lọ sósì, a gbọ́dọ̀ rí àkókò yìí gẹ́gẹ́ bí àkókò téèyàn máa ń fúrúgbìn. Torí téèyàn bá gbìn lèyàn ó ṣe kíni, ilé yẹn ó kà á. Kìí ṣe irúgbìn iṣẹ́ nìkan o, ẹ jẹ́ á kọ́ àwọn ọmọ wa wípé báyìí léèyàn ṣe máa ń tọ́jú àgbàlagbà, báyìí léèyàn máa ń rìn sí arúgbó. Torí ẹlòmíì tó bá ti bímọ báyìí, òbí rẹ̀ lè mọ yóò máa lọ bẹ̀, ṣùgbọ́n ọmọ rẹ̀ ò ní débẹ̀. Tọ́mọ yẹn bá dàgbà, mẹ́ńtálítì yẹn náà ni ó wà lọ́kàn rẹ̀ yìí pé èyí dọ́dọ̀ àgbàlagbà.
Tó táwa náà bá sì wá dàgbà, yóò wá máa wò wípé àwọn òbí mi ò láìkì àgbàlagbà wọn yìí, wọ́n máa ń tì wá sẹ́yìn, so kò ní sí good relationship. Àwa máa wò wípé kí ló táwọn ọmọ yìí ò wá, torí pé àkọ́ wọn bí wọ́n ṣe máa ń súnmọ́ àgbàlagbà. Bá a ṣe ń gbìyànjú láti tiraka láti ṣe iṣẹ́ láti rí i wípé Ọlọ́run ràn wá lọ́wọ́, ẹ jẹ́ ká kún àwọn ọmọ wa bá a ṣe máa ń wà láwùjọ, béèyàn ṣe máa ń kíyàn, àwọn ẹ̀kọ́ kéékèèké yàtọ̀ fún ẹ̀kọ́ ìwé, ẹ jẹ́ ká fi ẹ̀kọ́ ti ilé kọ́ wọn. Bí pé nígbà táwọn náà bá dàgbà, wọ́n lè pè wá jọ, wọ́n lè ní àǹfààní láti súnmọ́ wa wípé bàbá wa ti fi irú àwọn ẹ̀kọ́ báyìí kọ́ wa. Ẹni tí ó fi ẹkún rẹ̀ ẹkún rìn lọ, tó sì fi ẹkún rẹ̀ fúrúgbìn, ó di dandan yóò ṣe kíni, yóò fi ayọ̀ kan. Mo mọ̀ wípé Ọlọ́run ti ń ran àwọn tí wọ́n jẹ́ èso lọ́wọ́, wọ́n ti ń fi ayọ̀ ká. Olúwo sì tẹ̀síwájú láti máa rìn lórúkọ Jésù. Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ ṣe ń gba Ọlọ́run gbọ́ fún láti ṣe parí fún yín, Olúwa yóò ṣe fún yín lórúkọ Jésù. Nítorí pé ẹ̀yin lè yẹ màmá àgbàlagbà yìí sí, Olúwa yóò yẹ yín sí. Nígbà tí ẹ̀yin náà bá ń dàgbà lórúkọ Jésù, ẹ ò ní ráàyè. Orí ọ̀fẹ́ láti lè ṣe káwọn ọmọ yín lè ṣe ìlọ́po fún yín, Olúwa yóò yọ̀ǹda rẹ̀ fún yín. Ibi tí ọkàn yín fẹ́ dé, Olúwa yóò ṣe fún yín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa, dúpẹ́ lọ́wọ́ yín o. Olúwa, gbé orúkọ yín ga. A dúpẹ́ fún ìgbésí ayé màmá wa. A lè dúpẹ́ tán nítorí pé wọ́n ní àwọn orí ọ̀fẹ́ tó ga, wọ́n rí gbà lọ́dọ̀ yín. Lórúkọ Jésù ró fún àwọn ọmọ yín. Ẹ ní di àgbàná fún àwọn ọmọ yín. A béèrè fún ẹ̀yin náà lórúkọ Jésù, ẹ ní fojú sunkún ọmọ. Àwọn ọgbọ́n ọ̀bá náà bá ti máa mú mi lọ kí tó ṣe lè fún mi lórúkọ Jésù kò ní jẹ́ ìpín yín. Lórúkọ Jésù kò ní jẹ́ ìpín yín. Awílẹ̀ kan sí ẹ ò ní sunkún alẹ́. Lórúkọ Jésù ẹ ò ní sunkún alẹ́. Àwọn ọmọ tá a rántí màmá wa lórúkọ Jésù, ẹ̀yin náà ó dàgbà. Lórúkọ Jésù ẹ̀yin náà ó dàgbà. Lórúkọ Jésù ẹ ò ní dàgbà yà. Lórúkọ Jésù àwọn ọmọ yóò rántí yín. Lórúkọ Jésù àwọn ọmọ yóò gbé yín ga. Wọ́n ó gbé yín gẹ̀gẹ̀. Wọ́n ó sì tọ́jú yín. Ògo yóò jẹ́ ti Ọlọ́run. Ìbùkún yóò jẹ́ ti yín. A béèrè nínú ilé àlàáfíà yín kó jọba nínú ilé. Gbogbo ohunkóhun tí ò tí ì rí bó ṣe yẹ kó rí lórúkọ Jésù, Olúwa kó ṣe àṣeparí ẹ̀. Orí ọ̀fẹ́ Ọlọ́run kó bà lé yín lórí. Àánú Ọlọ́run kó bà lùwà wá.
A ṣe àkàrà òyìnbó yìí láti fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, láti tún fi yayọ̀ ọjọ́ ìbí wọn tá à ń ṣe ní ìrọ̀lẹ́ yìí. So fún ìdí èyí, màmá wa wọ́n gé àkàrà òyìnbó. Nígbà tí mo bá ti pé ní orúkọ bàbá, ní orúkọ ọmọ àti ní orúkọ ẹ̀mí mímọ́, ẹ wá ìdílé. Tẹ́ ẹ ti gbọ́, ẹ bá ti gbọ́ ní orúkọ bàbá, ẹ kàn fà wálẹ̀ báyìí ni ọ̀bẹ ní ẹ fọwọ́ mú ọ̀bẹ báyìí.
Ẹ mú báyìí mọ́.
Ẹ gbọ́ ọ̀bẹ mú.
Very good.
Tẹ́ bá ti wá gbọ́ ní orúkọ bàbá àti ní ti ọmọ àti ní ti ẹ̀mí lẹ́wàá. Ní orúkọ bàbá àti ní ti ọmọ àti ní ti ẹ̀mí mímọ́.
Okay.
Ó yá, wọ́n fi fẹ́ràn mi.
Mọ́mí fẹ́ràn mi.
Combine ọ̀nà.
Ṣé àwọn pásítọ̀ ti yà ni?
Wọ́n yà, wọ́n yà.
All right, oh yeah. Okay. Mami, ara dọ́gba síta jẹ́ báyìí. Okay. Oh yeah. Ó ti yá.
Ó yá, àwọn pásítọ̀.
Pásítọ̀ nǹkan.
Mọ́mí ẹ máa bọ̀.
Ẹ máa bọ̀.
Pastor Mrs. No, Dickness Miss.
Ẹ jẹ́ kí mọ́mí wá jù tó lẹ́gbẹ̀ẹ́ báyìí. Pásítọ̀ ẹ̀rá Sunday àwọn ẹ̀.
No, kí mọ́mí.
No, torí kéèkì mọ́mí lè mọ̀ bọ̀ wá sí.
Okay.
Ṣé kìí ṣe pé fẹ́ yá dádì àti mọ́mí?
Àyà wọn.
No, wọ́n wà fún
All right.
King David.
Ó yá fẹ́ràn mi. Dásọ́lá.
Grandchildren.
Àríkẹ́ fast. Kìí sàríkẹ́ àgbà. Ó yá fast now. David, what's wrong with you? You won't be fast. Ah, ó yá Emmanuel. Olúmídé. Ẹ tún fún ilé ẹ̀kọ́ màmá ó yá pásánà. Ó yá fast.
All right.
Àtìyàwó ẹ bá mọ̀ yá. Gbogbo ayẹkáyà.
Okay, you go to your mommy.
Àmín Jésù.
Láti àtẹ̀sí fún májẹ̀ pé kúkú.
Àmín.
Ìjọba bàbá mi kò ṣe báyìí báyìí.
Àmín.
Gbogbo táwọn èèyàn fẹ́ wọ́n wà tí wọ́n máa rántí èmi kúrò àti jẹ́ ká máa ránṣẹ́ sí wọn.
Àmín.
Wọ́n fẹ́ sí ìrìnàjò wa láti ọ̀nà jí ilẹ̀ mọ́ padà láyọ̀ àti àlàáfíà.
Àmín.
Àwọn tó wà ń gbòòrò náà tó ń kẹ́ wọn kò lẹ́ mẹ́jẹ̀ kí kò bẹ́ẹ̀ Nìkẹ́.
Àmín.
Ẹ ṣe ìdí àbòrí wa ká. Káyọ̀ fún ọkàn wa ìlú ìjàmbá àkọ́dẹ lẹ́rù.
Àmín.
Ẹ túra ká pẹ̀lú ẹ̀kọ́rẹ́ ìbùkún yín.
Àmín.
Ní orúkọ Jésù Olúwa wa.
Àmín.
Kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ẹ̀mí mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́ kó máa bá ẹnìkọ̀ọ̀kan wa gbé, kó wà pẹ̀lú wa, kó ràn wá lọ́wọ́, kó fi àlàáfíà fún wa láti òní lọ àti títí láéláé.
Àmín. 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 Àmín.
Pẹ̀lẹ́ máa Ẹ kú oríire.
Iṣẹ́ o.
Ẹ kú oríire nínú
Olúwa dà máa yín sí o.
Ṣe ọjọ́ òní. A ní àwọn nǹkan tá a fẹ́ béèrè lọ́wọ́ yín nípa a ti béèrè àwọn nǹkan lọ́wọ́ yín tẹ́ ti dé fún wa lésì. Ní ìparí ẹ̀ bá a fẹ́ kí ẹ gbàdúrà fún àwọn ọmọ tó ṣe ayẹyẹ ọjọ́ òní fún.
Mo dúpẹ́ lọ́dọ̀ Olúwa lórí àwọn ọmọ mi, lórí ọmọ ọmọ, lórí ọkọ ọmọ, lórí ẹbí mi, lórí ará mi, lórí ọ̀rẹ́ mi, lórí gbogbo àwọn tí mo ń fẹ́ tí wọ́n sì fẹ́ tèmi náà. Mo dúpẹ́ lórí wọn. Gbogbo wọn ò ní ṣìrìn, wọn ò ní táwọ́ náà, wọn ò ní tọrọ jẹ, wọn ò ní tọrọ aṣọ ọkà mọ́lẹ̀, ọwọ́ ọlọ́wọ́ ò ní tẹ̀ wọ́n.
Àmín Kristi. Àmín Kristi. Àmín Kristi. Àmín Kristi.
Ọ̀rẹ́ tí ó tàn wọ́n lọ gbórè kàn wọ́n lé Olúwo ò ní jẹ́ wọn bá rìn.
Àmín o Kristi.
Gbogbo àwọn tí ń bẹ ní àjò wọn ó kéré wálé lágbára Ọlọ́run.
Àmín Kristi.
Gbogbo wọn ọ̀kọ̀ọ̀kan ò ní ṣáájú mi, àwọn wọn lọ lé mi sùn lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín Kristi. Àmín Kristi.
Mo torí mo ń gbàdúrà pé ọmọ rere ọgbẹ́yìn mi lágbára Ọlọ́run, ọmọ rere ọgbẹ́yìn mi.
Àmín.
Ẹ̀yin gbọ́n ẹ̀yin gan náà ẹ̀ sóríire, ẹ̀ ní ṣìṣe.
Àmín Kristi. Àmín Kristi.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń bájọba ṣiṣẹ́ ẹ̀ ní ṣìṣe o, ẹ̀ ní rógun kó ní orí tí ẹ o.
Àmín Kristi. Àmín Kristi.
Olúwa ó máa ṣààbò lórí yín o.
Àmín Kristi.
Àlọ́ àbọ̀ yín Olúwa ó máa pamọ́ o. Ẹ̀ ní kúkú mọ́tò, ẹ̀ ní máa kúkú ọ̀wọ̀ọ̀wọ́ o.
Ẹ níparí, a rí i pé ètò báyìí ó máa ń lá irin gan, ṣùgbọ́n ká tó pé wọ́n fẹ́ kí àwọn ọmọ ṣe wélé fún wọn tí ọmọ ò ráyè láti ṣe wélé fún wọn. Ẹ jọ̀ọ́ mọ́mì, a rí i pé láàárọ̀ bàtà fẹ́ bẹ̀rẹ̀ program yẹn, ẹ kọ́ gbàdúrà sí wá sẹ́yìn ní àwọn kankan tó ju ti rí. Adúpẹ́ fọlọ́run, àdúpẹ́ pé àwọn ìjọ Ọlọ́run náà wọ́n ti wá, wọ́n ti fún yín lọ́rọ̀ Ọlọ́run, wọ́n dẹ̀ ti gbàdúrà fún yín. Ẹ ìmọ̀ràn wo lẹ torí àwọn òbí kan tó yẹ pé wọ́n bímọ bẹ́ẹ̀ náà ti bímọ tó yẹ pé ọmọ ò lè súnmọ́ wọn, ti pé wà wọn ò dá sí ọmọ. Ìmọ̀ràn wo lẹ ní fúnrú àwọn òbí bẹ́ẹ̀?
Irú àwọn òbí bẹ́ẹ̀, ṣe mọ̀ pé mo ti sọ síwájú pé sùúrù la fi lè kó lé ayé já.
Bẹ́ẹ̀.
Téèyàn bá jẹ́ aláta wẹ́rẹ́ tàbí tó bá jẹ́ mọ́kàn tàbí tó bá mọ́gbé bẹ́ẹ̀ mọ́gbé bá mi o, àwọn omi ló gbé, èyí ò lè bá gbé ọmọ tó bínú gan ọmọ rí sá. Ṣùgbọ́n téèyàn bá jẹ́ onísùúrù, Tó níwá rẹ̀ tí ń fi ń kọ́ ọmọ ọ̀rẹ́ ọmọ rẹ̀ ní tó bá mú wọlé tí ń fi ń kọ́, tí sì kọ́ wọn pé báyìí ni ẹ máa lọ, báyìí àì lọ báwọn bẹ́ẹ̀ tí ń lò gbèsè ayé yìí wọ̀n dá, báyìí ni ẹ máa lò, ẹ padà lọ́nà abẹ́. Gbogbo ẹni tí ń bá ń tọ́, gbogbo ẹni bá súnmọ́ sọ́nà ló lè jèrè ilé ayé. Ṣùgbọ́n ẹni bá ya òkúròrò kò lè rí nǹkan kan ṣe.
Ẹ àdúpẹ́ fọlọ́. Ọdún ilé tẹ̀sí lé ní kò ní jáde mọ́ fún yín.
Àmín.
Bó tilẹ̀ kẹ́ pé láyé tó ẹ ní mọ sàárẹ̀ ọmọ.
Àmín.
Ẹlẹ́yìn ò ní síwájú.
Àmín.
Níparí, ẹ bá wa gbàdúrà fún àwọn ọmọ yìí, àwọn bá ètò náà lọ.
Ní orúkọ Ọlọ́run, ní orúkọ Jésù.
Àmín Kristi.
Ní orúkọ Jésù.
Àmín Kristi.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Gbogbo àwọn ọmọ pátá àti tí èso ọmọ mi àtàwọn ọmọ ọmọ gbogbo wọn mo fi lé yín lọ́wọ́. Ẹ má jẹ́ nìkan wọn ó ṣírí o.
Àmín Kristi.
Ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀ tí wọn mọ̀, ẹ má jẹ́ ó di tiwọn.
Àmín Àmín Kristi.
Ẹ má jẹ́ wọn táwọ́ náà. Tí wọ́n ètò ọmọ wọn, ẹ má jẹ́ ọ̀wọ́n wọn.
Àmín Kristi.
Ẹ má jẹ́ wọn ọmọ sàárè ọmọ.
Àmín Kristi.
Olúwa, ẹ máa ṣààbò lórí wọn o.
Àmín Kristi.
Gbogbo àwọn ọ̀dọ́ la fi lé yín lọ́wọ́, alágbára láyé àti lọ́run. Àìníṣẹ́ dáadáa àwọn ọ̀dọ́ ní mú wọn ṣèṣekúṣe kí Olúwa bá ní wáṣẹ́ tó dáa fáwọn ọ̀dọ́.
Àmín Kristi.
Àwọn tí a náà jáde yunifásitì wọn ò ríṣẹ́ ṣe, Olúwa bá ń pèsè iṣẹ́ aláyọ̀ fún wọn.
Àmín.
Ẹ̀rọ wọn lágbára.
Àmín.
Ẹ má jẹ́ wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́, ẹ má jẹ́ wọn hùwàkiwà.
Àmín.
Ẹ ṣàánú mi lórí wọn.
Àmín.
Ẹ má jẹ́ ń gbọ́ bí iṣẹ́ nìkan kan, gbogbo bí wọ́n bá wà, ayọ̀ ń tọmọ Ọlọ́run bàbá, kí máa gúrò ayọ̀ ní o.
Àmín.
Kí máa gúrò ayọ̀ ní o.
Àmín Kristi.
Olúwa, àtẹni ọwọ́ kù díẹ̀, àtẹni ọwọ́ rẹ tó tán, ẹ má bá ń gbé wọn lọ sókè ní.
Àmín Kristi.
Ẹ má Jésù ọ̀rẹ́ wọn ńlẹ̀ o.
Àmín o.
Ẹ má Jésù òdúbò ọ̀nà wọn o.
Àmín.
Ẹ má Jésù ọ̀rẹ́ wọn lẹ́pa o.
Àmín.
Ẹ ṣàánú fún wọn.
Àmín.
Lórí àwọn ọmọ ọmọ ọmọ, gbogbo ẹbí, ará, ọ̀rẹ́, ìyè kan, ẹ má jẹ́ gbọ́ bí iṣẹ́ nìkan.
Àmín.
Ẹ gbọ́ aláṣẹ ọ̀run. Ẹ ṣe fún mi kó dìbéèrè mi lọ lórúkọ Jésù náà Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Nọ́mbà 4 àbí nǹkan kan Samuel wà ní. Because àwọn Ṣẹ́gun àwọn ọmọ ní ọmọ ọmọ ní ọ̀dọ́ ọmọ ní Samuel gbé dàgbà. So, ah, okay, òun kọ́ ni first great grandchild ti màmá. But ọmọ ọmọ màmá ni wọ́n gbé lọ́wọ́ rẹ̀. No, ọmọ ọmọ màmá, ọmọ ọmọ ọmọ. Fine girl. Ìbílẹ̀ ti jẹ́ gan-an. Àgbà ti dé o.
Gbàgbé látọdún gbàgbé.
Kò lè ṣiṣẹ́ mọ́.
Yóò ti bẹ́ẹ̀ tó 5 years.
Lucy.
Ẹ lọ rà mí ìwà ni.
Kò lè ṣe mọ́. Ìyẹn ti fún ó ti pẹ́. Torí wọ́n yìnbọn bẹ́ẹ̀ ló ń ṣe láìkẹ́ ẹ̀ka.
Ebi sọ́jà náà ni kíní la lu wà Port Harcourt Imo gbogbo bá bá bá.
Okay.
Wọ́n gbà tá a wá wálé àti bẹ̀yẹn la kọ́ dé sí náà. Wọ́n gbà wá lọ kọ́ dé sí pápá.
Níbo ń pápá?
Lẹ́yìn ara rẹ̀ ní night tidings. Ibẹ̀ nílé wa tó bẹ̀rẹ̀ àwọn fẹ́rẹ̀.
Lẹ́yìn àwọn ẹ̀jẹ̀gbò sínú Gbẹ̀dẹ̀gbó.
Bẹ̀rẹ̀gbó. Bẹ́ẹ̀. Nísìnyí gbogbo bẹ̀rẹ̀ náà làwọn family àfámìlì àtọ́ lọ kọ́lé sí. Ní site ní gbà tó gba náà ti gbòòrò nísìnyí.
Bẹ́ẹ̀ni. Láìdọ̀ ọ̀nà ilé àwọn bọ̀dára ìlú Agolo.
Ṣé ìgbà wọn ń pè lárárọ̀ mi?
Ibẹ̀ yẹn ń pè lọ́wọ́ ní ìsìn. Ṣọ́ọ̀ṣì tó wà bẹ́ẹ̀.
Ọlọ́ tó bí òṣùpá. Kò sẹ́ni tó gbọ́dọ̀ ní nǹkan ti pẹ̀lú ìgbà tí ò ní mú ọ lọ. Bẹ́ẹ̀ni. Ẹ gbọ́ báyìí, kẹ́ ẹ lè mọ̀ pé ní èèyàn ní lọ́ọ̀kù, ẹni lọ́ọ̀kì gan.
Ń gbọ́. Àwọn ọmọ Ògbómọ̀ṣọ́. Wọ́n ní pásítọ̀ yẹn náà kọ́ Ògbómọ̀ṣọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ọdún náà pásítọ̀ ní jẹ́ ìta àbíjọ́ ni pásítọ̀ lóun lọ sí Sokoto.
Ẹ wọ́n ti travel báyìí. Wọ́n ti travel.
Wọ́n fi láti sá àwọn wa. Ẹ̀yà òun á sì fẹ́ mọ màmá o. Ọmọ Ògbómọ̀ṣọ́ náà sì ló náà o.
Wọ́n sọ ní church láàárọ̀ yìí, wọ́n ti travel lọ Sokoto. Wọ́n lọ wà sí bẹ́ẹ̀.
Ó lágbára.
Àdé ìjọ ìwọ̀n gan.
I know. Mọ́ yẹn look this lady. Sincerely.
Bẹ́ẹ̀.
He has made several attempts láti jẹ́ kí n padà sí church.
Wọ́n wá lọ tún bá bàbá Ògúndáre.
Ẹ sì padà.
Ẹ máa padà kè yá ni.
Ẹ díẹ̀ díẹ̀ ni. Ẹ ń bọ̀.
Bàbá Ògúndáre wá pè mí ní à bàbá.
Mọ́mí fẹ́ràn mi náà kọ́ fà.
Tó lè fi gẹ́ẹ̀tì nọ́mbà mi.
Tàbá fà bá ń yóò tètè yá.
Ìjọba ní mọ́mí fẹ́ràn mi wá lọ́la wọn ni wọ́n.
Kátà bẹ̀rẹ̀ láti Sunday.
Bàbá láti máa sọ fún mi pé pásítọ̀ ni wọ́n fà nọ́mbà mi.
Wọ́n wà Mọ́mí fẹ́ràn mi wà tó ta. Nígbà bá fà wọn bàbá.
Ẹ wọ́n rí ẹgbàá wọn bá dẹ́kun wọ́n jẹ díknẹ́sì. Wọ́n wà lára àwọn list.